Ẹ South Central, ó ga. Ẹ ibo láti á fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Àwọn mi yé tí olú kì í ṣe ibi tẹ̀yìn, àwa ti adopt ẹ̀yìn sí side wa. Olùṣíjú sí tẹ́ pé ọpọlọ ẹ̀ tó ń bá fi ṣe research, research máa reject ẹ̀. Wọ́n á ní no, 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 no. Ẹ ṣẹ́ja kóté ni àbí ẹja borí? Ẹ juices ò tí gbọ́n, 2 years ò tí gbọ́n. Ẹ kì í dẹ́ ṣe tiẹ̀ mo bá wà o. Mummy Princess, ẹ káàárọ̀ mà. Kì í ṣe tiẹ̀ mo bá wà o. Ẹ wọ́n ní what is upstairs? Ẹ Mummy Pretty Lady, ẹ ní what is upstairs? Lẹ́ńṣì ni ó ní I carry her upstairs. Ẹ ó gbé wọn sórí panel ní I carry her upstairs. Ẹ wọ́n dẹ̀ ní lẹ́ńṣì ka doctor. Mummy Maxi Fresh, ẹ káàárọ̀ mà. Ẹ wọ́n ní lẹ́ńṣì ka doctor, ó dẹ̀ ń carry people upstairs. Nígbà tó ní I carry her upstairs, mo kọ́kọ́ rò bóyá, ah, ṣó gbé dídí drew lọ́dọ̀ upstairs ni? Àṣé ó bring somebody up the panel. Òun ni I carry her upstairs. Ṣé no, kì ṣé lẹ́ńṣì ni àbí Báyọ̀ kọ̀bọ̀? Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ sound this note of warning, general service announcement. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ìyá Jésù, ẹ̀yin alájà májì ó bàjẹ́, àtẹ̀yin alájì májì ó bàjẹ́, ẹ̀yin reverend father, ẹ̀yin assistant Jesus tẹ́ wà ní orí Temix platform, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí kó má dìjà o. Ẹ jẹ́ ń yá Benes voice, ẹ jẹ́ àmọ́ ń tà ń ṣe o, because tó bá yá ń sìn táwọn wèrè bá bẹ̀rẹ̀ sí ní jìyà ẹ̀ṣẹ̀ wọn, ẹ máa ní àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Kí ọlọ́rọ̀ mú ọ̀rọ̀ ẹ̀ o. Let anyone that owns the sub or the shade carry their canopy o. Because when these useless humans start eating the fruit of their labor in a bad way, make nobody say, "Ah, ẹ dáríjì wọn, ah, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí," because nobody will be allowed to get go scot free with this their evil o. Ọdún 2 ni o. Ẹ kí adití bá lè gbọ́ràn, òun náà ṣe ń sọ lójú àwọn ọmọ ẹ o, òun náà ṣe ń lẹ́ni sign language o. Tó o bá lè ṣe sign language, you read lips or kó lo paper o, because it is gone too long. Nobody is allowed to be stupid at this point. If you're stupid at this point, you're Màá mo ń gbọ́ yín.
Ló mú mi yọ.
Ṣé Mummy Dupsy ló ń pè mí ní Mummy Baby Lawyer?
Pé kọ́ ti wọlé sí wọn, wọ́n kàn ń sáyìn ni wọ́n ní olóhùn iyọ̀ mìyọ̀.
Ah. Because mi ò fẹ́ gbọ́ pé ẹ jẹ́ kí n raise ohùn, because wọ́n ní olóhùn iyọ̀ ní mí. Ẹ jẹ́ n raise voice mi o. Mi ò fẹ́ gbọ́ pé, "Oh, she's my half sister. Oh, she's my father-in-law."
Èyọ ẹ sọ pé hello kẹ́ tó sọ̀rọ̀.
Hello. Eh, are you hearing me? Eh, today is 10, today is 9/10/2025, the year of the Lord. It is 10 past 10 in the morning in the country I am in. Kéku ilé kó gbọ́ kó sọ fún toko. Kí kéré o, kéré o, general service announcement o or general public announcement o, just take the way you take it o. No forgiveness for these evil people. Even the Bible says it. Eh? When the evil people perish, there will be shout of joy. Me, I will rejoice. I will go and dance in the front of the church on Thanksgiving Day. It's not my birthday o. It's not kinní kan o. But màá bọ́ síwájú, màá dáwọ́ ọpẹ́ o. Because these people must jẹ̀yà ẹ̀ṣẹ̀ wọn o. Gbogbo àìsùn àìwo for 2 years. No be joke o. Me, I didn't come here to play o. Me, I'm not a social media person. Na justice of Mohbad make me open TikTok. Èmi ò dẹ̀ kí n ṣe àṣedànù o. These people must collect, and they will collect correct, 100%. Eh?
Pressed down, shaking together, overflowing, they will get the evil, they will get the repercussion of their evil. And it will not only be on their head, anything tó rọ̀ mọ́ wọn, àti ọmọ, àti ọkọ, àti ojúlùmọ̀. So ẹ̀yin tẹ́ bá mọ àwọn wèrè yìí, you better start disconnecting from them. Don't say, because I've known her for kíní kan o, it's my friend for 20 years o. These people are evil. Èṣù gan rí wọn, wọn ó ń sá. This is 2 years. You can't just be stupid and be ignorant at this point. No, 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 no. There is nothing like that. Mi ìfẹ́ gbẹ́ pé àánú ẹ̀ ṣe mí o, ah, ó dẹ̀ lọ́kọ o, ah, ó dẹ̀ ní, ó dẹ̀ lọ́mọ kékeré o. Ẹ wò, ẹ jẹ́ kán lọ fi àwọn tó wà ní ẹ̀wọ̀n, wọ́n lọ́mọ, wọ́n níyàwó, wọ́n lọ́kọ o. Ẹ jẹ́ kán lọ fi ẹ̀wọ̀n gbára o, kán fi oko péńpé roko ọba o. Èyí tí Ọlọ́run dẹ̀ máa deal pẹ̀lú spiritually, financially, in every way that the heavens will deal with them. Let God answer our prayer o. Káwọn kan má dènà àdúrà wa o. Wòlíì wo nínú Bible ńgbà yẹn tó ń gbàdúrà, gbàdúrà, gbàdúrà tí àdúrà ò gòkè lọ, ló wá béèrè pé kí ló ṣẹlẹ̀? Ṣé ń jẹ Michael àbí jẹ Gabriel náà pé ah, ìkíní kan ló ń dá àdúrà ẹ̀ dúró. Ẹ jẹ́ kí ẹ má yẹ kí anybody ṣe stumbling block of our prayer o. Ẹ jọ̀ọ́ o, because this foolishness has gone on too long. Look at Binti, Binti, Binti that cannot even spell his own name, castigating Ọmọ́wùnmí that òun fi etí gbọ́rọ̀ kò lè interpret yẹ. Binti, as in Binti of all humans, eh? The his in fact, mi ìmọ̀ kan tí mo fẹ́ fi qualify Binti that can actually visualize the lowest of low. Binti is like the lowest of low. Eh? Kóun náà máa castigate Ọmọ́wùnmí, ṣèbí kú ló bọlá jẹ́. Eh? Na wetin happen na im happen o. Na tree wey near tree na im make monkey dey show skill o. Eh? But Binti, one day, one day, monkey go go market, e no go come back again o. Make I just dey tell you. If you all know, èyí tí bá ti bẹ̀rẹ̀ sí ní fi sí mind mi, ẹni ẹ máa ṣòfò ní o. Ó sórí ibú kó o tètè yá gbọ́, because ìbá ṣe páyé ẹ tó bàjẹ́. No, mo náà máa faṣọ péńpé roko ọba ni. Mummy Àṣàbí, ṣé ẹ̀yin ronú okó ní láàárọ̀ kùtùkùtù? Because aṣọ ni mo sọ o. Ẹ aṣọ ni mo sọ o, mi ò sọ pé okó o.
Ohun kan tó ti mọ̀ yín mọ́ nìyẹn. Ó
Iṣẹ́ ẹ̀rọ iṣẹ́ rí nǹkan, èmi ọmọ jẹ́jẹ́.
Kan tó ti mọ̀ yín mọ́ nìyẹn, ọ̀rọ̀ okó àtòbò lọ́mọ yín mọ́.
Ẹ ṣe ká máa wà irú ànánsìn Sister Dúkìá láwọn ti lọ gba kínní pé tó nípọn dáadáa. Ah, wọ́n ṣe pé kì í ṣe pé ẹ wọ́n lè foko péńpé roko ọba náà. Mo sọ pé wàhálà ti wà o. Ẹ gbà tí ṣe pé àwa ń ronú oko báyìí ẹ láàárọ̀ Thursday. Ẹ it is well o. Aṣọ ni mo fẹ́ sọ ńgbà náà o. Aṣọ mo fẹ́ sọ o, ẹ má bínú. There is nothing like that. Ẹ lè imagine Bíntín, ẹ bíntín olópẹrẹ bíntín láyé, wàá mọ̀ pé ayé gbẹgẹ́ nígbà tí ọwọ́ ayé bá bá ẹ̀. You go hear when, as in you go cry wayo Allah. Wàá wà àánú báyìí ò ní rí. Ṣó ti rí ìyá wèrè tó ń bẹ́ẹ̀ sọ òyìnbó wèrè yẹn lórí platform ẹ̀ yẹn? Ẹ she won't be there when you will be facing the consequences of your actions. When tó máa interpret fún ẹ nígbà tí o bá fi ojú ba ilé ẹjọ́, tó o fojú ba ilé ẹjọ́ ẹ, gbogbo àwọn ìyá wèrè tẹ́ ń pè ní mummy, mummy, mummy.
Ṣé àwọn ìyá yẹn tẹ̀lé ìgbà tí ọba Elégùṣì mú kò tí ì ṣẹjọ́ tán, ó sì lọ́kọ̀tún.
Pra, pra, you know pra.
Fra tún ti dé.
You know, on a good day, you are a dense human being. On a normal day, you are not the sharpest knife in the drawer. I have listened to you. You are just one of the most stupid entity on earth. And honestly, this is not an insult to you. You need to actually go check yourself. For a man, you are very, very dense.
You are not just dense, you are a dimbat. To be honest, your brain is working backward. And by the time you're going to be getting 50, your brain will have been depleted. So you are actually not one of the people I will want to have conversation with. I've listened to you many times on Papa Sheet, and I wonder who bet you. You know, something happened during your birth. Pra tó bá rí mi ẹ, wàá ti máa dọ̀bálẹ̀ like 100 miles away, not to talk of my husband. You this piece of trash. Eh? You
Ra ó mà lórí láyà kẹ. Ta ló jí wá fún ọdún ìṣòro tó ń wọlé wá?
Ẹ ó fẹ́ gbọ́rọ̀ ni.
You are very stupid. Ẹ bá mi nù lọ́rọ̀.
Ó ní ó fẹ́ wá gbọ́rọ̀ ni bí wọ́n ti máa ń wò ó olòṣì owó rẹ̀ ìwọ ní ìwọ you can't
Tó lè complete tó lè complete word, tó lè complete sentence tó bá right gan.
ẹ ẹ
Òun sọ̀rọ̀ ọkọ̀ who, how dare you? Ìwọ tó dàbí aṣọ ọ̀nulẹ̀.
Papariano. Papariano, Papariano. Okay, let's look at it this way. You know, that woman, you look, okay, when I'm saying it, look at the way you sound. You know, that woman, she said at 3 a.m., three people came in. Okay, now let's analyze that. Look at you. And when they call men, when they actually say men come out, when you come out, they will tell you, no, go back. You are not a man. And I can't use women to describe you because you can never ever go through what women go through. So you are just a pity excuse of a human being. You are a waste of space. You are a waste of sperm. You are actually a waste of humanity. You are a waste of manhood. Because in on a good day, when we have men, tá bá ní ọkùnrin ní society, tá ní ọkùnrin nílé, we see them as provider, protector. Honestly, when my husband is home, I feel safe in every aspect, not just physically, not just financially, spiritually, I feel safe. Now look at yourself, ask yourself, go to the mirror, pray. Stand in front of the mirror and ask yourself, can I actually fulfill the destiny that I have been called to be as a man? As in, you stand before a mirror, speak to yourself. They say you want to change something, look at the man in the mirror. Look, stand before a mirror, a proper mirror, and ask yourself, me, this ìṣẹ̀dá tó wà ní abẹ́ pra.
Ṣe lè ignore pra kẹfílẹ̀ jàre.
No, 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 no. Ẹ jẹ́ kó fún Ẹ filẹ̀, ẹ jẹ́ kó fún, ẹ jẹ́ kó fún.
Wọ́n wá tẹ̀sán.
Ìwọ ìṣẹ̀dá tó wà ní abẹ́ pra, tó bá dúró síwájú mirror, tí wọ́n bá kò béèrè lọ́wọ́ ara ẹ pé tí wọ́n bá wọ ilé tó ń sọ pé à ń wá ọkùnrin nínú ilé, or in fact à ń wá èèyàn tó lẹ́mìí nínú ilé, tó ń bá ṣílẹ̀kùn, tó ń bá rí ẹ, wọ́n á palẹ̀kùn dé, wọ́n á ní "Mm-mm." Ẹ that's the thing, pra. This you're saying the same thing. You are not the sharpest knife in the drawer. If Papa Shit is your mentor, you have failed. As in, the first step of your life has failed. And in every aspect you have failed. This is not ṣàlàyé. Sometimes you need to, well, Bíbélì ní pé ká pe àpèjọ tó nírònú. Bóyá Ọlọ́run fẹ́ yí ayé ẹ padà, òun ló ṣe jẹ́ kó wọnú bí láàárọ̀ yìí. But the thing is, for me as a person, o, kò sí ìyípadà fún the likes of you because you have missed it in life. You have missed everything you're supposed to be in life. I can use it as many times as I want, because you are actually not the sharpest knife in the drawer. Mo ń reiterate ẹ̀ sí brain ẹ̀, bóyá Ọlọ́run máa ṣàánú ìyá ẹ̀ because ìyá ẹ̀ fi òbò jóná. Ẹ ìyá ẹ̀ pàdánù odindi ọmọkùnrin làǹtìlanti, ó pàdánù ìyá ẹ̀ pasán. Instead kí ìwọ náà ṣe bí Jábèsì ẹ, nígbà tí wọ́n sọ Jábèsì, wọ́n sọ ní Jábèsì, orúkọ ìbànújẹ́ ni. When Jabez got to a certain stage in his life, he went to God. Ó ní kó yí orúkọ òun padà. Ó lóun ò fẹ́, I don't want to be seen or be known by this name that is sorrow. At your age, you should have actually go to God, whatever you worship, kó o lọ síwájú nǹkan tó bá ń sìn, kó ní à Ọlọ́run o, ìbànújẹ́ tó wà nínú ayé mi o, jẹ́ bá mi yọ kúrò, yí ìgbà mi padà bó ṣe yí ìgbà Jábésì padà. But because ó ti pasán, ó pasán, ó jogún òfo. So yes, níbi táwùjọ àwọn èèyàn bá ń sọ̀rọ̀, kò yẹ kó o sọ̀rọ̀ because ẹrú ni ẹ́, ò ń ṣe ẹrú Papa Shit, as in ẹrú Papa Shit. Ah, ó ṣòfò, ó yẹ ẹ fòbò jóná. Alẹ́ ọjọ́ tí ìyá ẹ bá bàbá ẹ sùn, ó yẹ kó yẹ̀dí ni.
Ẹ o tún fẹ́ dá mi padà sọ́rọ̀ oko. Ó yẹ kí yẹ yẹ̀dí ọkọ ti mú alum àti omi ọsàn wẹ́wẹ́ àti iyọ̀ kó ti mú kó ṣàn ẹ́ dànù. In fact, ọjọ́ tó bí ẹ̀gán yẹ kán ro ẹ́ pa ẹ, ìwọ ọmọ àṣìgbé wọ́ọ̀dù yìí. Ẹ D1 ló fẹ́ wá gbọ́ oríkì ìyá ẹ̀ ní láàárọ̀ kùtùkùtù because mi ò bá wí. Ẹ
Láàárọ̀ kùtùkùtù Thursday, ó sọrùn bí ọrùn ègúnfe, ọlọ́run bí ọrùn pa ọlọ́run ẹ̀ dàbí páálí aṣọ ẹlẹ́kẹ̀ẹ́ papò bí àmukù ọ̀sán. Ó wá gba irú ọ̀rọ̀ tó gbà lẹ́nu mìíràn láàárọ̀ yìí, wàláì tàlẹ́ yẹ kó lọ pokùnso ni.
Ó máa pokùnso ní last nǹkan tí ó máa ṣiṣẹ́lẹ̀ sí life wọn nìyẹn.
Wàláì. Ó yẹ kó lọ pa okùnso, kó lọ gbé chair sínsìn, lọ gbé chair sínsìn, kó fokùn sọ́rùn fan àbí kó fokùn sọ́rùn stemp lẹ́yìn, kó ikú yá jẹ̀sì kan tó yẹ kó ṣe nìyẹn.
Kó lọ jábọ́ síwá, kó lọ dúró síwájú tírélà, kán lọ kán fi ṣe ètùtù kí ìlú má bàjẹ́.
Ọlọ́run, ikú yá jẹ̀sì Láàárọ̀ kùtùkùtù.
Kó máa lọ. You know the way he sounds, honestly, the kind of men that has been on the side of Joseph Aloba, mo tún máa ń gbárí mú mi lójoojúmọ́, máa gbá orí mi mú ní ojoojúmọ́ lára pé à, orí mi ò ṣe o, Olúwa ò ṣe o, tí ò jẹ́ kí n ṣe, tí ò jẹ́ kí n pa ṣe alábàápàdé irú àwọn ọkùnrin aláyébàjẹ́ báyìí. Imagine any woman being married to men like this piece of human waste. Ẹ wá sọ pé relationship ò work, ẹ wá ní marriages are scattering. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo irú ọkùnrin eléyìí tó pe rẹ̀ ní ọkùnrin, tẹ́ pé gbogbo nǹkan tó fi jẹ́ ọkùnrin ní pé toró ní okó lábẹ́, and okó yẹn náà ò ṣiṣẹ́.
Bó ṣe rí lọ̀rọ̀ ẹnu ẹ̀ ṣe rí.
Ó wọ̀wọ́.
Ẹ ń wọ̀ wọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà. Ẹ abayano abayano abayano, let me talk, let me talk. Jẹ́ sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀.
Ẹ ó máa sọ̀rọ̀ náà, kò ní lórí, kò ní nídìí.
A máa sọ bí ẹni tí gbogbo eyín ti kúrò lẹ́nu ẹ̀, ọmọ pẹ́nu.
Ó pẹ́nu olòṣì. Àwọn ẹgbẹ́ ẹ̀ ló 9 months nínú ìyá wọn, ìwọ lo 18 months.
Ọmọ Kindergarten gan wọn lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀, abunú ọmọ. A máa gbogbo nǹkan tó máa ń sọ kò sórí, kò sí dì.
Kò sórí.
Kò ní orí, kò ní dì, ibi tọpọlọ ẹ tó jọ̀ǹde.
Ọpọlọ ẹ dọ̀bálẹ̀, olòṣì.
Ọlọpọlọ lílọ.
Take your head out of Papa Shit ass. Èmi ò rí irú ẹ mi.
Àti Juices, ó àti Juices ló yẹ kó fẹ́ra wọn, àti Yétúndé Rálì àti Aya Kazeem, àwọn tó yẹ kó fẹ́ra wọn nìyẹn, àwọn wèrè.
Wọ́n wá bí abirùn jọ kalẹ̀, ọmọkọ́mọ ìkejì bingo, olòṣì. Ẹ ó tiẹ̀ kì í ṣe proper bingo. Ẹ mọ àwọn èkúkè, ọmọkọ́mọ ìkejì èkúkè. Ẹ àwọn èkúkè, àwọn ajá tó máa ń rìn ní títì yẹn tí ò ní owner, tí ò ní di owner.
Ẹ o, àwọn tó jọ nìyẹn.
Ifá ó dẹ̀ jọ ajá yẹn tó tí orí ẹ̀ máa rí gbọ́rọ̀ yẹn, olòṣì olórí plank of wood. Ẹ olòṣì olódo. 2 years, 2 bloody years, you people are still being stupid. Ẹ ọdún 2, èèyàn tó wọ yunifásitì, tó lọ read the 4 years course, ó ti ń wọjọ́ tó máa ṣe tán. No, chihuahua is better than proud. Chihuahua, àwọn olówó ló ń ní chihuahua. Èkúké iṣẹ́ yìí ò ẹ̀ dàgbà Naija ni. Àwọn ajá yẹn máa ń roam about. Orí àkìtàn létí máa rí wọn. Òun ní pra orí àkìtàn Papa Shit ló ti ń jẹ.
Wọn ò ní destination, wọn ò níbi tó ń sùn.
Wọn exactly.
Homeless gan dájú.
Ibi tílẹ̀ bá mọ́ sí, ibi tó bá ẹ ibẹ̀ ló máa sùn.
Báwo ló máa sùn? Ó jẹ́nu kọ́ńtà, ibẹ̀ ló máa sùn.
Tí ò bá ti róúnjẹ jẹ, ó máa lọ sórí àkìtàn, á lọ jẹ̀gbẹ́. Ó lọ ṣì very stupid bingo. Ẹ orí ẹ̀ dàbí orí ajá èkúkè yẹn, honestly. Ẹ̀yin tẹ́ bá mọ ẹ pra láàárọ̀ Thursday 9/10/2025, the year of the Lord. Ẹ wọ́n tún ní gutter rat ní ẹ. Wọ́n ní gutter rat ní ẹ, wọ́n lẹ́kùn.
Ó tún ní bush dog ní ẹ, kò tiẹ̀ wá sí nǹkan tí wọ́n wá fi ẹ́ wé tọ́bi táyé ẹ̀ ta dé pra. Kí ló mú kí ló mú tóbi sọ̀rọ̀ ẹ̀ ń pra?
Orí ẹ̀ yẹn jọ orí kìíní.
Kí ni ìtumọ̀ pra tó sọ̀rọ̀ ẹ̀ ń pra? Pra.
Kò yé mi. Òpònú, òpònú pora mọ́lẹ̀, òpònú sọ̀wénù.
Àtọ̀ọ́lé.
Olòṣì, òpònú bábà tó ń wáṣọ tó ń wáṣọ òdì.
Mo mọ̀ pé Mo mọ̀ pé tó bá ń pariwo lọ́dọ̀ àparí àná, tó máa fi sùn, bá máa fi jí láàárọ̀ báyìí, ó máa tọ̀ sí gbogbo bẹ́ẹ̀dì ní bó ṣe wà yẹn pra.
Ó máa ń tọ̀ lé ní olòṣì. Kí ọkùnrin máa kó máa fámsì ọkùnrin ẹgbẹ́ ẹ̀. Mi ò rí rí wọ́n bí ẹ wá ṣẹrú. Wọ́n sọ lóòótọ́ náà pé wọ́n bí àwọn kan, wọ́n bí wọn sí as olórí, wọ́n bí wọ́n as ẹrú. Ọjọ́ tí wọ́n
Pra ni pra pra.
Bẹ́ẹ̀ ni ó sì rìn ní.
Wọ́n ló ti ní fra, ó ti ní fra.
Ó sì ní bra.
Olóṣì yẹn mo ti máa ń ṣọ́. Mo hate kọkùnrin sọ̀dọ̀. Ah, mo hate kọkùnrin rìndìn láyé mi. Ọkùnrin wá stand well well.
Ṣẹ́rí òun Rótìmí rí ẹ̀hún rí ẹ̀hún Richie, ó ní Richie náà, òun náà lose ọmọ ẹ̀, ó yà kó 25 years nìyẹn náà wà ọmọ ẹ̀ kú.
Imagine.
Òun láyé Richie ṣe bàjẹ́ sórí social media ní Richie ò ṣe gbádùn mọ́.
Má ṣe o. Ó mà ṣe o, Richie, I feel sorry for you o.
Àwọn tó àwọn supporter bàbá tó lose ọmọ, àwọn ẹgbẹ́ bàbá tó lose ọmọ ní Richie.
Púpọ̀ ọmọ yẹ o.
Ẹni pé Richie máa ó máa lódì lódì ni, lódì lódì lọ́rọ̀ Richie. Ó máa ń kọra ni, ó máa ń kọra sọ̀rọ̀ ni.
Olòṣì á fi kú.
Richie òde lọ wá justice fẹ́ tó bẹ́ẹ̀ tó pa ọmọ mọ́ ẹ lọ́wọ́.
Tó pa ẹ́ lọ́mọ, kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló dé wá fẹ́ kọra mọ́ Wùnmí? Ṣé Wùnmí ló pọ̀ ọmọ títí ẹ ni? Ó dẹ̀ lọ wá justice fún.
Lilibet, you are very right. Richie is dull. And this other one, Candy, there is another one náà tó bá wà lọ́dọ̀ Papa Shit. Ah, wọ́n máa pọ̀ o. Ah, àwọn people máa pọ̀ o.
Ọkọ̀ Ṣé ẹ̀hún kìíní lẹ́fẹ̀ẹ́ sọ ni ẹ̀hún Ṣọláké?
Yeah, yẹn ti dàgbà.
Ṣé Ṣọláké ni? Ṣé the sniper ni?
Ṣọlákẹ́ ti wà close to his grave. There is another one tó dàbí Pra.
Ṣé The sniper ni? Ṣé The sniper kan níyàwó ẹ̀, mo gbọ́ pọ́n níyàwó ẹ̀ lọ́ọ̀yà ni, mo ní irọ́ ni, kò possible.
Ẹ̀hẹ́n, the sniper náà. Ìyàwó ò lè jẹ́ lọ́ọ̀yà. Ṣé mo pé lórí justice Candy lórí justice.
Ìyàwó the sniper kò lè jẹ́ lọ́ọ̀yà. Kí ló Kí no, ó dà pé ní UK.
Kèé ṣe lọ́ọ̀yà. Ṣe bọ́jọ́ kan la wà ń bì tí Pra lọ sí football, tó ń béèrè lọ́wọ́ police, tó ń sọ fún police yẹn gbogbo nǹkan tó ṣẹlẹ̀, tí police yẹn dẹ̀ tún ń sọ fún pé kò rí bẹ́ẹ̀, wọn ò lè arrest Ọmọ́wùnmí. 2 years down the line ẹ.
Ṣèbó lọ sí ṣèbí the sniper lọ sí, the sniper ti lọ sí inquest rí náà.
Wèrè yẹn sì Imagine.
Ṣe rí Rótìmí náà tún ya. Rótìmí wà ní Èkó, kò lọ sí inquest, kò lọ sí station kó bá lọ béèrè gbogbo question tó máa ní ẹ Wùnmí ti ṣubú, Wùnmí fọ́ orí ẹ̀ mọ́lẹ̀, Wùnmí báyìí died on Monday, báyìí died on Monday.
Wọn ò lè lọ. Ó sì náà nìyẹn.
Rótìmí ò lọ rí.
Kò lè lọ sẹ́ẹ̀ they are
Orí social media yẹn ló máa jókòó sí, ló bá ní ẹ we want way forward, what is the way forward?
Kọ́.
And òun ló lọ sọ́dọ̀, kò síbi tí òkè ń lọ. Rótìmí tó ya olórí burúkú dé.
Olòṣì ni òyìn sì máa tẹ̀ ọjọ́ kan ọjọ́ kan ẹrú
Tó fi gbogbo ọpọlọ yẹn tó yẹ kó ní, ó ti fi kó rùngbọ̀n jọ, irùngbọ̀n ló kó jọ bí àwọn Boko Haram, àwọn Osama bin Laden, òun lòun jọ ń titi ẹ̀.
Olòṣì, ugly mọ̀tẹ̀tẹ̀ pra wo, wàá jẹ́ mo yóò yà, wàá jẹ́ mo yóò yà. Orí ẹ̀ sì dàbí àgbọn bẹ̀rẹ̀ yẹn, ọmọ òṣì, ọmọ rádaràda. Ìwọ tẹ́pọ̀n ṣì máa bẹ̀rí ẹ̀ fóògùn ni.
Ìkan tún wà tó tún sunkún. Kí ló Johnny, kí ló orúkọ Johnny tó sunkún lórí platform Papariano níjọ́ tí mo ti
Johnny just come.
Àtijọ́ yẹn ló ti sá lọ.
Nǹkan báyìí tó sọ wípé this is not the Nigeria I fought for. No, this is not the Nigeria.
Sister Sidi, àtijọ́ yẹn ló ti sá lọ kó tó tún wá padà wá.
Depression ti ba ayé àwọn èèyàn jẹ́.
Ó ti, in fact, ẹ wà nílùú tẹ́tí lè lọ rí therapist irọ́.
Ọ̀dọ̀ Papariano lọ sí kówó rẹ̀ àtàsẹ́wọ̀n ìjọ. Papariano ló kó wa àwọn sáyẹ́nsì rẹ̀ ẹ̀ rí juices náà ó lọ ṣì á máa fọ́ọ̀sì òyìnbó juices golden sea, gbogbo wọn báyìí ayé wọn ti ta.
Golden ṣe eléyín fọ́kàbínú wẹ́dà yẹn náà.
Gbogbo Gbogbo submission golden sea tó bá ti mú mi pàdé, á ní ẹ̀tọ́ fún mi kó lọ ṣe DNA.
Olòṣì kọ́ lọ ṣe DNA títí ẹ.
Gbogbo Ẹ sọ ẹni tó sì mọ bó ṣe ń ṣe wá ní ẹ sọ fún mi kó lọ ṣe DNA, iná ẹ sọ fún mi kó lọ ṣe DNA.
Tó bá ṣe golden seal.
Ó bá yẹ kó ọmọ Mohbad
Òpònú kóra mọ́lẹ̀. Golden seal, tó ń bá ṣe DNA ẹ, believe you me, wọ́n máa rí genetics kínní nínú DNA ẹ, genetics tí n bá fi ẹ́ wé chimpanzee, mo disrespect chimpanzee, genetics eku, ó máa sín asín yẹn, wọ́n máa rí nínú DNA ẹ. Ó ti pòpọ̀ mẹ́jẹ̀.
Ẹnu ẹ̀ dẹ̀ jẹ ẹnu ẹ̀ dẹ̀ jọ ta sí lóòótọ́.
Olòṣì gbogbo yín ṣe. You know the thing with these people is, tí Josie bá pè wọ́n tẹ́ ẹ̀hẹ́n, she has the DNA of a hyena, bẹ́yìn ẹ̀kú ṣe rí nìyẹn. You will see, you will find that genetic connection.
Ẹ jọ Adéníkẹyà Farouk ṣáná sí láòdù àti ẹ̀gbọ́n wọ́n ẹ orí Facebook nìyẹn ti máa lọ kòṣì tó máa ń kọ ìyẹn tó ti yí lórí orí Facebook right up ní.
Ó máa ń jáde, olòṣì máa sá kiri ní orí paná, àwọn èèyàn ló máa lọ.
Onífo lójú wèrè lọ ló kárọ wáì tó wá nífo.
Ẹ olòṣì.
Ìyàwó làkọjí, ìbò lákọjí.
òróró Gidi. Olòṣì Adẹnìkẹyà Farouk 4x4, olòṣì aṣẹ́wó, ó send ọyàn sí Joseph.
A fi yàrá gboko lọ́wọ́ ẹni.
Ẹ olòṣì, ẹ ó send ọyàn sí Josie.
Ẹni tí ọmọ ẹ ṣe wedding tó file restraining order fún.
Ẹ restraining order, you can imagine.
Òun náà bọ́ta, ó ń sọ̀rọ̀ pé èèyàn kan ṣe kìíní ẹ pàwọn people yóò ní tìjú.
Wọn ò ní o. Kò sẹ́ni tó bá tẹ̀lé Jòsí náà tó ní tìjú anyway. Kò sí anybody, past, present and future.
Àwọn abiyamọ tí wọn wà responsible náà ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀.
Imagine ìwọ tó rọmọ tọ́ yè, tó rọmọ tọ́ tán gbọmọ, wọ́n gbọmọ lọ́wọ́ wèrè Adénìkẹ́ yìí o. Social bá tọ́mọ o. Ah, Adénìkẹ́, you should hide yourself in shame. Ó yẹ ó mọ this kini.
Iye oní mashed potato sọnù.
You know the animal that tó máa ń dig ihò, tó máa ń kiri ẹ̀ bọ́nú ihò yẹn, that is what you should do with yourself, Adenike. Olòṣì, ó fi 20 years ó fi learn bọ́n ṣe ń ṣe mashed potato. Ìwọ ló fẹ́ lọ sí Nàìjíríà, ó fẹ́ lọ máa ṣe intercontinental. Intercontinental kill you there. Olòṣì, olódo, olódo, akúrí, akúrí, aṣẹ́wó, aṣẹ́wó, àṣànà, àgbàyà, àgbà játijàti at 52. Ó bá yí ẹ ṣe rí, wo bílé ayé ẹ ṣe rí. Kì í ṣe pé ó tọ́mọ yè tábà sọ pé ọmọ tó tọ́ ló fi.
Níkẹ́ occupation ẹ̀hún Ọmọ́wùnmí àti Ìyábọ̀ Òjó àti Priscilla.
Bẹ́ẹ̀ ni o. Gbogbo nǹkan tó forí rò nìyẹn. Olòṣì, elépè, aládùúrà iná, aláṣọ yẹ́lò, gbogbo ìwọ̀n àwọn èèyàn wọ aṣọ funfun. Àwọn èmi ò gbọ́rú ẹ̀rí kéèyàn máa wà proud.
Olórí A fi prayer bẹ̀rẹ̀ láàárọ̀ kùtùkùtù. Tó bá máa fi di Láàrin 30 minutes, wèrè á bọ́ fẹ́lẹ́ pé a máa sọ
Ẹ láago 5. 30 minutes àbí 5 minutes.
Ẹ a máa sọ nǹkan tí ò lẹ́rìí, a máa sọ with confidence pé kinní kan ni. Ó parọ́ jù.
Ó 30 minutes, after 5 minutes ọjọ́ yẹn mo ṣe night, ó bẹ̀rẹ̀ àdúrà láago 5, 5 minutes past 5, Adénìkẹ́ ti ń ṣépè.
Bẹ̀rẹ̀ ẹ̀rọ Ó ti ń ṣẹ́ èpè.
Irú ẹ̀rí Adénìkẹ́ ò jí lóru kó gbàdúrà fáwọn ọmọ tó ti fùrọ̀ ẹ̀ jáde. Olùsí lòun ń gbàdúrà fún Joseph Alọ́ba. Ìwọ tó àdúrà ò gbà lórí ọmọ, ò gbà àdúrà ò gbà lórí ọkọ.
Adéníkẹ́ ó Ó sọ̀rọ̀ bí Elégùṣì mọ́ ni. Bèbè Elégùṣì ni kinní kò sọ̀rọ̀ Elégùṣì mọ́ ni.
Wọn bí ìyẹn ẹ̀dá.
Ló búkú. Bèbè Elégùṣì máa lo gbogbo ìgbésí ayé ẹ̀ lẹ́wọ̀n. Continue kó lọ bèrè ayé lọ́wọ́ Búkì. Olòṣì á máa sọ̀rọ̀ bí ẹni pójú ẹ̀ ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bí ẹni pójú ẹ̀ ló ṣe.
Bí gbogbo wọn ṣe máa máa ṣe nìyẹn. Bí ẹni pé wọ́n gẹ̀kọ́ ilé Mohbad ni wọ́n, àwọn ilé funfun tó ń gbénu bẹ̀ wọ́n ní bó ṣe ń lọ.
Olòṣì. Mohbad ló fẹ́ ṣàṣàyè lọ, ó sọ fún Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó lọ sọ fún Wùnmí. Àná lórí burúkú nìyí, ayé yín ti bàjẹ́.
Wọ́n máa ń
Ayé yín ti ta gbogbo rọ́tẹ pápápápápápá. Ibo ló yọrí sí fún yín? Lulẹ̀.
Ṣé illiteracy la fẹ́ pé lẹ́yìn àbí stupidity?
Ẹ̀ ń lulẹ̀ ni. Lulẹ̀ nation, olòṣì. Lulẹ̀ nation ni.
Ó ṣapá bí apá hanger.
Ẹ onífolójú.
Kínní onífolójú.
Ó ti lo Caro white, ó ti sọ di fo.
Àgbà òfò. Ẹ káàárọ̀ jàre, ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé bẹ́ẹ̀ ṣe ń wọ as you are coming in.
Jọ́nẹ́pì ni ẹ máa sókè àdàgbà jẹ́ra òfù.
Get your seats, get your zobo, get your popcorn.
Ṣé ó máa ń parọ́ yẹn ló máa máa ń parọ́ yẹn ló máa ń pa mí lẹ́rìn. Kí o máa parọ́ parọ́, ó máa dẹ̀ kọ́ right up báyìí, á dẹ̀ gbé gbogbo rọ́ sí bí ẹ.
Ó parọ́ kú, olòṣì, á ní wọ́n ti mú un lórí.
Ó ní NM ní evidence lọ́wọ́.
Ẹ ó ní.
Ó ní gbogbo ẹ̀, ó ní gbogbo ẹ̀.
gbé jáde.
Àwọn èèyàn wọn bá jiyàn, àwọn tó wà lórí ibẹ̀ náà ló ń bá jiyàn pé ó ń drag èèyàn báyìí báyìí, NM tó ń drag tó lóun ló pààyàn, ó wá ní evidence lọ́wọ́, wá tọ́jú ẹ̀ sọ́wọ́ di 2 years. Ó ní à kò sí tó time tó máa kó jáde ni.
Olòṣì ni Madam Rate.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ jàre.
Ẹ káàárọ̀ Jọ́nẹ́pì, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Mo gbọ́ speech nípa Adéníkẹ́.
Good morning.
Yóò lóòótọ́.
Good morning, Sọlá bá mi.
Gbogbo wa la mọ̀ lórí social media yìí pé kò lè attend wedding ọmọ ẹ̀ because ọmọ ẹ̀ ban ẹ̀. To be honest, mi mọ̀ pé ọmọ ẹ̀ gba kínní against ẹ̀ ní court ní ṣá. Ah, Adéníkẹ́, tí ẹ bàjẹ́, Ọlọ́run.
Adéníkẹ́ tó yẹ kó lọ po sniper, kó lọ mu sniper, kó lọ kúkú wọ́rọ́wọ́ ikú yá jẹ̀sìn.
Ah, ayé Adéníkẹ́ ti bàjẹ́, Ọlọ́run.
Mi restrict order.
Tó wọ́n tún gba àwọn ọmọ lọ́wọ́ ẹ̀. Ah, ayé Adéníkẹ́ ti ra, ayé ẹ̀ ra ju ti Bukky Jesse lọ. Dó ẹyọ kan ní Bukky gbójúlé gbogbo ẹ̀, ìwọ gbójúlé mélòó gbogbo ẹ̀
Jan April tó tún jẹ́ ọmọbìnrin o, ọmọbìnrin tẹ́ pé àá wọ́n máa kọ́kọ́ tó bá ti ń fẹ́ èèyàn, wàá kọ́kọ́ mú wálé. Tẹ́ bá ti wá sọ pé fẹ́ fẹ́ra yín, ó máa kọ́kọ́ wá gba list.
Àwọn àna ò tún mọ̀ ẹ̀ ṣá.
Wàá kọ́kọ́ wá gba list.
Adéníkẹ́. Ah.
Kò má ta ibi tí
Kí o kò embarrass ọmọ yìí on social media àtàwọn àna ẹ̀.
Ta ló fẹ́ bó ta ló fẹ́ bó lórí burúkú ṣàná? Níkẹ́ olórí burúkú, ta ló fẹ́ bá ṣàná? Ta ló fẹ́ ṣàná?
Adéníkẹ́, ọkọ mẹ́rin, ọkọ mẹ́rin, bàbá
Ọlọ́kọ mẹ́rin,
4x4 Olòṣì láì ṣe jíìpù.
mẹ́rin. Gbogbo yín ò ṣe wá lójú sí ìdán torí Ọlọ́run.
Aya ní yàrá gboko lọ́wọ́ ẹni.
Ẹ̀yin tẹ́ ń ṣòwò yẹ̀yẹ̀yẹ́, ẹ̀yin lè ń bú mi.
Wèrè ẹ wá lóun pe Jésù. Ah, Ọlọ́run má ní Ọlọ́run ní
Ńbo?
Obìnrin tí ò lè gbàdúrà kó lọ́kọ.
ó má ní sùúrù o.
Ẹ imagine, no, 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 Janepri, kéèyàn ti go through ọkọ ọkùnrin mẹ́rin, kí kankan má rí ẹ pé òkè ìwà ẹ̀dá, jẹ́ kí n tiẹ̀ mú ẹ fi ṣaya. Olòṣì, ó ń bímọ kiri ní bí ajá, olòṣì láì ṣe.
Ó ṣe mọ̀, tó má tiẹ̀ ní wọ́n ń sọ̀rọ̀ lórí social media, tó bá tiẹ̀ ní wọ́n wọ́n sọ tí ní irú ẹ̀ ò sí lẹ́ni tó yẹ kó wá gbẹ́nu sókè kó máa bú ọmọbìnrin ke ọmọlàkejì, as in kó máa bú obìnrin débi kó máa wá bú widow.
Àwọn èèyàn kan wà tí ó yẹ kó máa sọ̀rọ̀.
Honestly, ìwọ tí wọn ò tọrọ ẹ rí ẹ, ẹ̀yin tó yẹ pé wọ́n fẹ́ ẹ fi ara yín ṣe free ẹ sórí oúnjẹ fọkùnrin.
Wọn ò fi wọn ò fi ọ̀dùnkún Wọn ò fọ̀dùnkún àbí ẹ̀wọ̀n àbí potato kọ́ fi tọrọ wọn.
Ànàmọ́ wọn Ànàmọ́ tọrọ ẹ̀, ànàmọ́.
Wọn ò fànàmọ́ tọrọ orógbó gan, wọn ò fi tọrọ wọn.
Ah, Adéníkẹ́ wèrè, ó tún ṣe é ṣe é ṣe at 52, ó bẹ̀rẹ̀ sí bóra owó tó ṣe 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 tí ò pé ó tún fẹ́ ra wọ́ sí.
Àwọn olóṣì.
Ó fẹ́ bóra fún Jòsí ni.
Organic wá sọ́dọ̀ onífo.
Ó fẹ́ bóra fún Jòsí ni, ó lòṣì, ó ń bó ṣége, ó fẹ́
Lẹ́yìn ìgbà tó send ọmú sí Jòsí àti débẹ̀débẹ̀. Olóṣì.
Ọlọ́run ó tiẹ̀ rójú àti ìsùn ẹ̀ kò tiẹ̀ ní pé tó bá tiẹ̀ dákẹ́ tó kú báyìí, báwo làwọn ẹ̀yin náà wọ́n máa gbé yín fún wọn
Ikú ò lè ikú ò lè káṣẹ́rẹ́ mọ́, ikú ò lè káṣẹ́rẹ́ mọ́ Adéníkẹ́. Ikú ò lè káṣẹ́rẹ́ mọ́ lọ́wọ́, ibi tó kú máa kà mọ́, ibi tó ti ń kọ ibi tó ti ń kọ right up fún tó ti ń kọ right up fọ́mọ́wùmí ni ikú máa kà mọ́.
The 17 year old tó 17 year old tó yìí wà lọ́wọ́ ẹ̀ ìyẹn dúró kó di adult.
Next year, ilẹ̀ Haúsá kúrò ńlé fún yẹn dúró kó pé.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ní wà ẹ̀ ní wà, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́kọ lé.
Ó lò.
Èmi ò máa ń sọ, marriage is not an achievement o. Effort tí olúkálùkù bá put, the two couples bá put into it, òun ló make it an achievement. Marriage is a very beautiful thing with great effort from both sides, but ìwọ tó ṣe pé o ò tiẹ̀ ń make any effort, eh? Tó bá ti sú ẹ báyìí, o ti jump báyìí, bí ìgbà tó ń jump from rice to fufu, from fufu to amala, eh? Èyí tẹ́ lójú tí ó nídìí dídọ̀tí.
Ológun Ó sọ rẹ̀ ìyá very dirty boy gan, wọn kò ní social media tó fi upload.
Proud of ọmọ ẹ̀.
Kò wà proud of ọmọ ẹ̀. Adéníkẹ́ ló ń bá upload gbogbo nǹkan tí yẹn lọ rà ní China. Olórí burúkú, olòṣì.
Ṣé ẹ mọ̀ pé
Aláìní.
Àṣẹ ti rí àwọn ọmọ àwọn Igbo society jáde fún yẹn, VDM ìyẹn fẹ́ gbà àwọn Nàìjíríà ni ẹ tí
Adénìkẹ́ tún
Òun ló òun ló ń bá advertise, ló ń bá upload ẹ̀ káàkiri.
fídíò tó wà lórí Mario ni.
Olòṣì, olòṣì aláìníṣẹ́.
Ẹ tí rí fídíò tí àwọn businessmen, the Igbo businessmen
Àti rí àti rí tó ti jáde fún olòṣì aláìnílàákàyè.
àṣìwèrè ó kàn fẹ́ gbá wọn dànù. Ẹni tí ò bá lórí, òun ló máa ra nǹkan lọ́wọ́ VDM. Ó máa gbá wọn. Tó bá tó wá gbá wọn tán, tó gba owó irú wọn yẹn, á gba owó wọn, á gbá wọn tán bá pariwo síta á tún lo social media, á fi silence wọn.
Tó bá pa, á dẹ̀ call wọn out. Á fi bully wọn. Àbí nǹkan tó fẹ́, nǹkan tó deserve nìyẹn náà. Àwọn monster tó create monster tó create ní very daft man, very daft man now, so can't deal with it.
Wọn tó bá ń ṣe business pẹ̀lú àwọn àwọn bloggers. Eh? These people are so daft. You imagine. Ìgbà wọn kọ́ ló ń ta kí ni wọ́n ń pe kíní iná. Tọ́nà wọn kọ́ ní kọ́ máa £150. How many Nigerians, how many poor Nigerians can afford £150 or ₦150,000?
Ó ní kó wá ra power bank. Kí ló fẹ́ fi charge power bank tó máa láti 8 hours?
Power bank.
Kí ló fẹ́ fi charge ẹ̀?
Kí ẹjọ́ kí nìyẹn fi contribute sí Nigeria economy?
Ẹni sùúrù, ẹ̀ get game VDM o. VDM ò ní power bank tó fẹ́ tà o. Laundromat ní VDM o. Ó fẹ́ fìyẹn front ní o. He is a criminal from head to toe.
Uh-oh. Àmọ́ yẹn.
So
But the fact is, kí ni nígbà tó ń kọ́ òun put àwọn tó kù dájọ́, kí ni power bank, kí ló fi contribute to Nigeria economy to a poor person on the street? Eh? That boy is a criminal.
He is a at that.
Mo sure na The àwọn ọmọ Igbo tó ń ta part, tó ń ta gbogbo ẹ̀, wọ́n á bá gbogbo ibi tí wọ́n kọ́ máa bọjà yẹn jẹ́ yẹn ti sure, because ó fẹ́ bà business jẹ́ fáwọn èèyàn. You want people to starve. Tó bá lọ ń ṣe mass production, ó fẹ́ febi pa àwọn èèyàn nìyẹn. You understand?
Kò ṣe production kankan, ẹ̀yin lẹ tún go back o.
Ó fẹ́ bà
He is a laundromat. Ó ń fẹ́, ó lè ní ó fẹ́ máa bá wọn wash owó ni. Ó lọ ní àtòkó Á tún ta owó.
Of course.
Ó lọ sí ní ọmọkùnrin yẹn, kò lọ́la, kò lọ́rùn, kò ní kankan tó fẹ́ fi front. Tó bá ti kó bí méjì síwájú ṣọ́ọ̀pù, á ní ẹ̀hún ti ta mẹ́rin tán. Ṣé mo pa àwọn ọjà cash at hand kò kí ní records? So VDM is just a non-entity. He is by the way. Ó lo Kó jẹun.
Imagine. Honestly, mo rò pé ẹ̀rọ ti gbà kan tó ní Ghana cedis $1 to Ghana cedis Nàìjíríà. Ṣé mo tó ṣà mo gbọ́ kíní yẹn, mi nǹkan rántí mo ń gba àwọn onípẹ́ṣẹ́ ọ̀bọ yìí lórí ṣá, and the people are still following him. Àwọn bíi Adéníkẹ́, àwọn tó daft, yeah.
Ṣé àmọ́ pé
Àwọn
Ṣé àmọ́ pé one thing I can't stand, if you want to be a criminal, at least be intelligent. VDM is That's the thing.
He's not even intelligent.
He's a daft criminal. And it's because we live in a society that is still enabling them. Wo VDM, one day na one day. Eh, make I tell you that one too again. Monkey go go market, e no go come back. Àwọn tó ń gbé ọjà fún ẹ náà ló máa pa ẹ́. Ẹ Anini gan ṣe jù ẹ́ lọ. Anini has a name. He shaked Benin City. Anini shaked the whole of Benin City in 1986. Wọn ò tí lálàá pé ìyá ẹ̀ olè ìyá ẹ̀ tó lọ jí owó ní GT Bank, kò tí lálàá pé ó máa pàdé bàbá ẹ̀. Ó shake the whole of Nigeria. When Babangida has his time, kò pé 3 days tán fi mú gown. So keep feeling like the way you are feeling. Keep feeling funky. You said they are the fourth arm of the government. Bí kú ló lóko ni, bí tàkúté ni. Ọjọ́
I just realized his cup is full though. Èmi fi pé cup ẹ ti full, ọkọ̀ ọ̀rá ń wò ni.
Ah, kò tí
Ó ti full.
Kò tí ì full. Tó bá full, gbogbo wa máa mọ̀ sẹ́.
Ó ti full.
Kò tí ì full. Ó sì ń wúlò fún
Wọ́n kàn ń wò ni. Wọ́n ń jẹ́ kó máa dí, kó máa go into that debt, kó máa go into it.
Ìyá mi tí cup ẹ̀ bá full ẹ̀, ọjọ́ kan ni wọn ò ní rí mọ́.
Gbogbo àwọn problem yìí.
Kò tí ì full. Ó sì ń wúlò fáwọn kan.
Mo rí ẹ̀kọ́ tó comment pé Adenike, did you collect permission from VDM before using bleaching cream? Ẹ ó lè ṣí ní wọ́n ṣe mọ kó ebi yẹn náà yẹn antagonize àwọn tó ń ta bleaching cream ni. But most of his supporters, why tí ò rule wọn out pé if you use bleaching cream, don't follow me. Aláwọn tó ń follow VDM, orí wọn ò pé. They are illiterate.
Èyí tó kàwé inú wọn ń kọ́ ẹ, Crunchy àti Chairman Adéwálé, ah, Adéwálé Oyinlọlá, you are in the same, I lump you and Pra into the same category. But the sad thing about you, Adéwálé Oyinlọlá, is you are supposedly educated. You claimed you are educated, but you go on different platforms, you sit there, you ó ti sọ̀rọ̀ ẹ́ di chairman orí afẹ́fẹ́. Àgbàlagbà kan tó kó sí garawa òun ni ẹ́. Ah, ẹ̀yin pípọ̀, ẹ wá jẹ́ kí àwa ọmọ ìkókó, ẹ wá jẹ́ ká máa root àgbàlagbà. Wọn ò dẹ̀ bí wa bẹ́ẹ̀ o, ah, ẹ ṣọmọ bẹ́ẹ̀ o, but una go Ah,
Ta làwọn àgbàlagbà? Ta làwọn àgbà tí ò tó lé?
Wọn they have age lórí, but wọ́n act shoe size wọn. Adéwálé, for once, act your
Ta làwọn àgbà tí ò tó lé? Àwọn yẹn ò ń ṣàgbàlagbà.
Your shoe size. You are a useless man to the core. Honestly, if there is another word to call that is more terrible than being useless, you will qualify for that. Chairman is above 50 now. Mayor, Lily Betsy. Me that I'm approaching 50. How can you now say chairman? Chairman, Aduadiye olè, àgbà òfò, àgbà òṣì. Eh?
Àwọn yẹn ò kì í ṣàgbà. Àwọn yẹn àgbà rádaràda, àwọn àgbà tí ò tó lé, àwọn àgbà tó ń tọwọ́ bọ ọmọ lábẹ́ nínú ilé. Ẹ lọ wo history gbogbo wọn, ẹ lọ wo gbogbo àwọn tó ń support Josie. Honestly, situation wọn the same. Ṣé Nìkẹ́ la fẹ́ sọ ni? Bukky Jesse látò lórí wọn, òbí ọ̀kan ṣoṣo ẹgbà. Tí n bá bí ọmọ ní, tí n bá bí ọ̀kan ṣoṣo ẹgbà, wọ́n yẹn wá ń pariwo yẹn, ọ̀kan ṣoṣo ẹgbà.
Akúkú fi ṣọ́ṣẹ́ rádaràda. Ó lọ ṣì.
Yeah, òbí ẹyọ kan, o ò lè tọ́jú ẹ̀, kò fi kò ó kò fòbòjò náà, kò fi kankan wúlò fún ẹ. At the end of the day, ẹ̀wọ̀n, ó kúrò lẹ́wọ̀n, ó ti dèrò èrò mental home. Yeah, this is a child ẹ pé kò ó ti nù ẹ́ rí lórí social media, kò fẹ́ rí ẹ mọ́. Ṣadé Nìkẹ́ la fẹ́ sọ ni, ọmọ mẹ́rin, bàbá mẹ́rin.
4x4.
Yeah, ìjọ kò mọ̀.
Ẹ mọ̀ pé Adéníkẹ́ tún jí fóònù nínú cab tó ń ṣe ìgbà tó ń ṣe cab.
Ìjọ kò mọ ìjọ wedding ọmọ ẹ, ọmọ ẹ ban ẹ, wọn ò gbọdọ̀ rí ẹ bẹ́ẹ̀.
Ó wọnlẹ̀ Fún pé ta ni yóò fò.
Kò sọmọ tó ní access sí mọ́.
Ẹ ọmọ yẹn wọlé fún níta ni yóò fò, yóò ṣì ara dáradára. Ẹ ìyá tí ò níran. Ẹ wọ́n ní òkì ṣàbíamọ gidi, wọ́n kàn ń dún ẹ̀, òun bímọ ní púpùpù, ọmọ bó ṣe ń tọ́mọ òòrọ̀ ọmọ tọ́, ìwọ wá jókòó sórí obìnrin tó tọ́mọ. Tẹ́ pé in fact, for someone like me that I don't farms people, but look at Priscilla's wedding. It didn't only bring cultures together, it brought two nations together. It was infusion of different parts of the world. Everyone, almost everyone in different parts of the world could resonate with that marriage. It's something that we were all happy about, especially when you're in an intertribal relationship or marriage. It reminds you of different language, different culture, different religion has come together to be one.
Àwọn yẹn ò rí báyẹn, wọ́n rí àti pé ẹni tó ọmọ tó bá ṣoríire, wọn ò fẹ́, wọn ò rí irú nǹkan báyẹn.
Celebration. Nígbà tọmọ ẹ
Nígbà tó ọmọ wọn ò ṣoríire, ọmọ wọn ò ṣoríire, wọn ò láyọ̀ nínú ilé.
ìgbà tọmọ ẹ fẹ́ ṣoríire, ọmọ ẹ lè dànù ni. Ọmọ ẹ wò pé bí yòun ṣe ń ṣe yìí, ó máa ba ti tòun jẹ́. Ṣe mọ̀ pé mo sọ from the beginning of my conversation, I said gbogbo ẹ̀yin wèrè yìí tẹ́lẹ̀ ya wèrè bíi màálù, wípé àtẹni tó so mọ́ yín o, either by blood or by relationship, wọ́n máa jẹ ìyà ìmọ̀dí. Ẹ wọ́n máa wá lọ woṣẹ́ fún wọn ní pé kí lẹ ṣe tẹ́ pé ọwọ́ ṣe wá wà lára yín. Wọ́n á ní, "Ah, Adéníkẹ́ tó o mọ̀ ni òun ni. If you do not jáwọ́ lọ́rọ̀ Adéníkẹ́, òun ló kó ìyà ìmọ̀dí jẹ́." That is what will happen to some of you. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ṣọ́ra tá a bá ń ráwọn èèyàn lórí social media tá a máa feel sorry for them pé, "Ah, ìyà yìí pọ̀ lórí ẹni yìí, ẹ jẹ́ ká lọ wò wọ́n." That is what goes through my mind these days. When I see something happening to people, I ask, mo máa ń béèrè pé ẹ ṣọ́ pé nìyí ṣe supporter Josie, because gbogbo wọn máa jẹ ìyà ẹ̀ṣẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni ẹ ti gbàgbé mad cow disease, mad cow disease. Wọ́n ya wèrè ju màálù lọ. There was a time, it's the medical name is CJD, Creutzfeldt Jacob's disease. It's been eradicated. The last one in the UK is been like a few years ago, and I actually looked after someone that had that condition. So most the Koto Advance, it's Koto Advance. He sort of like gave himself out for science because it was a disease that mi mọ bí àwọn cow ṣe get disease yẹn gbà yẹn. So when people ate that particular cow tó ní disease yẹn, they start having this kind of disease and it affects the brain. So the scientist or the doctor that first diagnosed it was CJD, Creutzfeldt Jacobs was the name of the person. So it's called CJD. It's actually mad cow disease. Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn. So àwọn náà ló ń lè ṣe máa ń gbọ́ tó máa ń sọ pé àwọn ẹlòmíì. Yes, thank you, Ajeni Temi. Because mi fẹ́ kí orúkọ yẹn lọ ká mi lẹ́yìn. So I know it quite well because I actually did look after someone who had it, and it's wow when you come in contact with people that actually have that condition. That being said, so our people yẹn, exactly, I'm unstoppable. Ṣé ẹ rí ẹ̀yin wèrè, ẹ ráwọn tó wà lórí platform mi, ẹ ṣe gbọ́ CJD rí? No, you are hearing it for the first time. Pra olòṣì, òpònú òpònú pora mọ́lẹ̀. All you know is Papa Papariano Papariano. Okay, one day Wunmi said 10 minutes after the doctor got, well, we took him to hospital, the doctor now came. Okay, let's analyze that. That is all you know. Your brain is depleting. The cells in your brain is ó ti ń wà ischemic. Gbogbo yín ti ya wèrè, ẹni mad cow disease. Eh? Eh? That is your diagnosis from now onward. Ẹni tá bá ti rí tó ń ṣe wèrè bẹ́ẹ̀ yẹn, ẹ sọ fún pé ó ní mad cow disease.
Brain wọn ti ń fry. Àwọn èèyàn mi á ní, "How did we get to this point?" Báyìí torí Ọlọ́run. Eh? Okay, I'm unstoppable. Now you visualize it. Do they actually know I have it? Ah, Mummy Yinka, ẹ bá ti nà èèyàn tó gọ̀ tó ponú, tẹ bá ti nà ó bá bẹ̀rẹ̀ sí ní yíra mọ́lẹ̀, ṣé wọ́n ṣòpònú pora mọ́lẹ̀ ni? Àwa. Oh Lord Jesus. Eh? It did. His untimely passing actually made us to know that tẹ́lẹ̀ mo máa ń wà proud pé ọmọ Naija ni mí. Wàá lọ́mọ Naija ni mí, pé àwọn ọmọ Naija kàwé, wọ́n gbayì láwùjọ, wọ́n ṣe. Mo wá bẹ̀rẹ̀ sí ní ráwọn èèyàn, wọ́n pé okay, káàtẹ̀ kọ́kọ́ sọ pé irú àwọn Deborah, irú àwọn God's Protection, irú àwọn Àdùkẹ́ oní legal terminology, pé wọn ò kàwé. Àwa bẹ̀rẹ̀ sí ní rí crunchy slave. Àwọn rí crunchy slave, crunchy slave. University of Lincoln is having investigation on you. Elizabeth, you can come up. Let's talk about it. I stood gidigba for the circumcision of my both, for the both of my sons. And the doctor was like, "Oh, do you want?" Even my husband couldn't stay in. I don't know why the men, some people, maybe because I'm a nurse. When I did the circumcision of my first one, my dad was even like, "But you could have done it yourself." I say, "Popsy, now UK we deal." Yeah, I stood, I was there, I helped to hold him and all those things. That's been there, done that, seen it all. So I just, some nurses might not want to, but I just felt like I want to see what you're doing to my child. Maybe I'm just that person. I want to see, and if something is going wrong, I want to like, okay, o, ẹ gé báyìí, ẹ má gé báyìí o, ẹ má lọ gé ọmọ mi lóko o, kó má lọ di aláàbọ̀ oko bíi chairman o àti VDM o. So I want to make sure pé, ah, that thing wọ́n ṣe dáadáa, ó stand well well. You make sure pé, ah, àràárọ̀ ó ń dúró dáadáa, ah, so that wọn ní useless bíi pra, wọn ní máa rìn gbérégbéré kiri, wọn ní máa rìn gbérégbéré kiri kán bí wọ́n pé kí ló sọnù nínú ayé wọn. Imagine ọkùnrin tó bá pé tán, mojè ọkùnrin tó bá pé tán, tó ti na awọ kílẹ̀ tó mọ́ ọ̀ láàárọ̀ kùtùkùtù, tó ti wà okay in the aspect of pé, ah, ó nawọ́ rọ̀, ó nawọ́ dẹ̀, ọkùnrin tó ní iṣan tó gbé iṣan sábẹ́, ṣé máa máa rìn gbèrègbèrè bíi ibra? Ṣé máa ráyè jókòó da ẹpọ̀n délẹ̀ bíi papa shit? Bóyá àgbà tó ń circumcise wọn, wọ́n circumcise wọn ní o, wọn dákó fún wọn dáadáa, wọ́n gé wọn lóko ní, bóyá wọ́n górí oko wọn lọ. Àwọn olòṣì, àwọn ọmọkọ́mọ ìkejì èkúkè. Bẹ́ẹ̀ ni G Classic, ah, you will be fine when you've been gbédébẹ̀, you've been gbédébẹ̀ dáadáa tó ẹ pé ó ti wà alright, ó máa débi iṣẹ́ gan. Moderator Cindy baby, abeg bring Lilibet up. Bẹ́ẹ̀ ni o, mo ríre. Ah, wọn ò ní máa rìn gbèrègbèrè. Imagine a man, kì í ṣọ̀gá ẹ̀ ń biṣẹ́, kì í ṣe lecturer ẹ̀, kó máa ṣe Papariano, Papariano. Okay, Wunmi said Darusha was in the house and they didn't tell us before. They did not tell us before. Okay, let's analyse that. And tó bá ń sọ̀rọ̀ wo, mo máa ń lọ ń lo oògùn àrìnyà ni because ó máa ń bí mi nú. Ọlọ́run wá mú ẹ wá bọ́ sí páńpẹ́ mi lónìí. Èkúté ẹ ti bọ́ sí páńpẹ́ mi. Wò ó, mo ti fojú sí ẹ lára, wàá jẹ́ ṣégè ìyà, ìwọ ọmọ rádaràda òṣì. Ẹ ẹ̀yin ọmọ tó yẹ kán fi ṣe nǹkan oṣù dànù.
Mi ì mọ nǹkan tó ń ṣe. In fact, it is one of the things tí mo tiẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ Nàìjíríà. Let abortion be legal in Nigeria, because some unwanted pregnancy will be flushed away. Medically, legally, there will not be the menace of these useless ones in our society, and you will have the child you want. Irú ìyá pra, ọjọ́ tó ní oyún ẹ̀, kò mọ nǹkan tó lè ṣe. Ìyá ò kàwé, kò jáde, kò rí nǹkan, kò mọ nǹkan tó lè ṣe. Ó kà sára fóṣù 9, ó wá bí wèrè sí society. You see, ẹ máa rí wọn, àwọn lọmọ títì tó máa máa rìn gbèrègbèrè títì. Nínú ìṣẹ́ òun ìyà, òun lọmọ pàǹdọ̀rọ̀ ń gbé dàgbà. Òun ni somebody like Pra, because tó wá pọ̀ ọmọ tí wọ́n tọ́ tán tọ́ nílé ire, tí bàbá àti ìyá ẹ̀ tọ́, tí wọ́n fi owó tọ́ ẹ́, tí wọ́n fi owó tọ́, tán fi ìfẹ́ tọ́, kò ní máa lọ sí orí papa sheet àti àárọ̀, ọ̀sán, alẹ́ àti òru. O ò ní mọ̀, o ò lóye, o ò lọ́jọ́ iwájú ẹ, ọjọ́ ẹ̀yìn ẹ is messed up. You will not be going there and be talking like dodoyo. You are a useless entity. You annoy me. In fact, bí mo ṣe ń tún ronú ẹ̀ gan, mò ń ní ẹ̀jẹ̀ ríru. Mi ò dẹ̀ lẹ́jẹ̀ ríru tẹ́lẹ̀. Wo, high blood pressure ló máa pa ẹ́. Ẹ ọmọlọ́mọ ò lè pàyà oníyà bọ̀ ipò fẹ́ fún mi ní ẹ̀jẹ̀ ríru ní àárọ̀ kùtùkùtù. Ẹ̀jẹ̀ ríru ló máa pa ẹ́, ló máa pa ìyá ẹ̀. Ìyá ẹ̀ tí ó wá solution sí ọ̀rọ̀ ẹ̀ kó flush ẹ̀ dànù. Ẹ ẹ̀yin ọmọ òṣì rádaràda. We need to write to the House of kíni ti Nigeria. We have to raise a bill. Eh? We have to raise a bill to ensure abortion is legal in Nigeria. Your body, your choice. If you do not want to have children like Pra, when tó bá ti lọ wo àkọsẹ̀jáyé irú Pra tí yẹ ẹ ti rí pé ọmọ ọmọkọ́mọ ló máa ya o, á ti pé eléyìí o, ẹ jẹ́ ká flush ẹ̀ dànù. Ẹ wo irú àwọn ẹ̀yin tẹ́ ṣe literature in English. Remember the gods are Ọláròtìmí, the gods are not to blame. Ṣe pé ọmọ yẹn, wọ́n lọ wo àkọsẹ̀jáyé ẹ̀, wọ́n ní báyìí báyìí o, ọba ní kí wọ́n pa o, but that servant ọba ò pé àánú ṣe ń jọ yẹn, ó wá lọ gbé sí kínní. The prophecy came to pass in the life of that ọba, that ọmọ ọba nígbà yẹn. So ẹ̀yin tẹ́ ṣe literature in English, I'm reminding you, is one of the books I love. That Olarotimi, The Gods Are Not to Blame, is one of the best book ever written by Nigeria. Germany, no problem. So exactly. So you see, we still will remind you that we kàwé. Ẹ ò kàwé, ò kọpọlọ, orí ẹ dọ́ta. Yeah, it's one of his. Thank you. That's the Greek version. Yeah. So wọ́n wo àkọsẹ̀jayé ẹ, but torí pé abortion ò legal ní Nàìjíríà, wọ́n ìyá ẹ mu ọsàn wẹ́wẹ́, ó mu iyọ̀, ìyá ẹ̀ kàn lọ ní kidney disease ni, kò ṣiṣẹ́. But if abortion has been legalized in Nigeria, she would have walked into a good hospital and they would have just flushed you away. And somebody like me would not have had to deal with a nuisance like you. Now, because the country or the legal system in Nigeria said, your body is not your choice o. Now, somebody like me have to deal with an idiot like you. And now, ní àárọ̀ Thursday, 9/10/2025, ó fẹ́ fún mi ní high blood pressure. Ọkọ mi ò fún mi ní ẹ̀jẹ̀ ríru. Àwọn ọmọ mi ò fún mi lẹ́jẹ̀ ríru. Ìwọ ọmọ ọmọ tó jábọ́ bí ọsàn, ẹ ọmọ pa òbí ọsàn bọ́, ó wá fẹ́ fún mi ní ẹ̀jẹ̀ ríru. Ògùn ló máa pẹ́, ògùn ló máa pa nǹkan tó tara ẹ̀ jáde. Ìwọ ọmọ òṣì rádaràda yìí. Wo èpè. Ẹ òpè ló máa pẹ́. Ọmọkọ́mọ lórí ìkànnì tó bá fẹ́ fún yìí oníyàá ní high blood pressure, ìyá yín, ìyàwó yín, àwọn ọmọ yín ló máa ń ní ẹ̀jẹ̀ ríru. Olòṣì ọ̀dọ́ tẹ́nilẹ̀ tí máa ṣì lọ ra insulin last àti high blood pressure.
Ẹ̀yin ọmọ òṣì rádaràda yìí, ẹ àwọn èèyàn ń sọ̀rọ̀, ẹ àwọn èèyàn ń sọ̀rọ̀. Èpè tipa bíntín bíntín olòṣì, ó sọ òyìnbó yẹn mí tẹ̀ mọ́ ń tó sọ wọ́n rí pé ẹ̀ẹ́n ẹ́ bíntín bíntín ẹ́ Ọlọ́run màmá ṣàánú wa o. There are things that should not be happening in the normal realms of life, but because there was a shift in the dynamic of the world, bóyá ṣé earthquake ló jẹ́ kí shift wà ní in the last 2 years, something shifted on in the earth, òun ló jẹ́ kí somebody like Bintin. I can't remember, Ashabi. I probably have read it because I read books. Oh, bí mo ṣe ka òyìnbó náà mo ṣe ka Yorùbá. Ṣe ti ní gbogbo ògbójú ọdẹ nínú gbórùmọ̀lẹ̀ yẹn? I love those books, eh? I love those books and I read it. So yeah, and the thing, this is another thing these people have taken from me o. I haven't, my books that I've bought, the last two John Grisham books I bought, because I've read all his books. The last two I bought, I haven't read it because of all these useless people. Time tó yẹ kí n tí n bá ti gbé àwọn ìwé mi tí n bá ti fẹ́ máa kà, I buy books and I buy the hard copy. Tí n bá ti gbé, tí n bá ti máa kà, màá tún fi earpiece sétí. Mọ́jọ́ tẹ̀ jẹ́ gbé Lilibet sókè. Thanks, Gemini. Tí màá tún ti gbé kinní sí etí, màá tún fẹ́ gbọ́ nǹkan táwọn wèrè yìí ń sọ. Kí ló ṣẹlẹ̀ gangan?
Please send request. I think I see you now.
Lilibet,
Yeah, I see you.
Lilibet, ìyàwó ọ̀gá, send request. Eh, Lilibet is our posh baby on this ìkànnì.
You request.
Eh? Now imagine.
Adékẹ́ ṣe fẹ́ wá sókè ni? Because I can see your request. Maybe it's a mistake.
Eh, if there was no shift in the whatever tó ń pè of the earth, how will you think somebody like Binti will be talking where Omowunmi is talking? Eh? All wrong now. All wrong.
Thank you. Beautiful moderator.
Eh, Cindy baby.
I know she's at work. She's definitely at work.
Mọ́mí Ayọ̀ ni mo fẹ́ máa wọrí mi ní pẹ́ lọ jọba ń sìn.
Ah, Pra, Pra, you no go die better oh. And you want to give me your hypertension this morning.
Imagine, eh? My family is not giving me high blood pressure. My husband doesn't stress me. Nobody stresses me, oh. Eh?
I swear to God, Pra is not even worth it.
This
I swear that. That one is just an attention seeker. Pra wants to be relevant.
don't mind him.
He himself is confused. He doesn't really know what side, what country is fighting for.
Very confused bastard.
One minute he's speaking in support of, like, he's speaking sensibly. The next minute he's talking crap.
Oh yeah, power tap. As you're joining in, please power tap. Sit down, get your zobo, get your chair, sit pretty, power tap.
Pra is very sick, Jerry. Don't waste your time on Pra.
10, 10 people to share to 10 people. Give the host, give the host. Power tap, please. As you're coming in, sit pretty, get your drink. It's nearly weekend. 11 11 is on the way.
Mayor, so you actually cut you did the circumcision. You were there.
I didn't do it myself.